Umura ní Sílífàtù dágbére, oògùn olóró rẹpẹtẹ ló dì sẹ́rù tó ń gbé lọ. Ọwọ́ àjọ tó ń gbógun ti oògùn olóró gbígbé àti ìlòkulò rẹ̀ lórílẹ̀‐èdè yìí, National Drug Law Enforcement Agency (NDLEA), ti tẹ obìnrin ìyá-ń-dágbé kan, Sílífàtù Túnráyọ̀, tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin nípínlẹ̀ Kwara, lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹrin ọdún yìí pẹ̀lú egbòogi olóró kokéènì tó fẹ́rẹ̀ẹ́ tó ìwọ̀n kìlọ̀ 3. Nínú pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport nípìnlẹ̀ Èkó ni wọ́n ti mú un lásìkò tí wọ́n ń yẹ ẹrù ẹ̀ wò fún ìgbà ìkẹyìn kó tóó lọ́ọ́ wọ èròǹpilẹ̀ẹ́ni iléeṣẹ́ Qatar Airways èyí tí yóò balẹ̀ nílùú Jeddah lórílẹ̀‐èdè Saudi Arabia, níbi tó ti fẹ́ẹ́ lọ́ọ́ ṣiṣẹ́ hajj kékeré èyí tí wọ́n ń pè ní umura. Níṣẹ́ ló pọ́n oògùn olóró ọ̀hún mọ́ránmọ́rán sí ọ̀nà mẹ́fà, ló bá tọ́jú rẹ̀ sínú àǹkárá tó tọ́jú pamọ́ sínú báàgì tó fà lọ́wọ́. Nínú ìwádìí tí wọ́n ṣe ló ti fi hàn pé oníṣòwò ní afurasí yìí, bẹ́ẹ̀ ló ti kúrò nílé ọkọ ẹ̀. Ó ní aṣọ lòun máa ń kiri lágbègbè Àhóyáyá, Ajah nípìnlẹ̀ Èkó. Alūkkóró àjọ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, ṣàlàyé pé àṣírí padà tú sáwọn òṣìṣẹ́ àjọ náà tó ń ṣiṣẹ́ mọ́jú lọ́jọ́bọ́ tosidee ogúnjọ́ oṣù kẹrin yìí lọ́wọ́ pé ọkùnrin kan, Alhaji Adébáyò Adéọlá Wàsíù, tó ń gbé ní nọ́ńbà 28 òpópónà Ọlátẹ́jú, Mushin nípìnlẹ̀ Èkó, tó jẹ́ aláṣẹ àti àpàṣẹ iléeṣẹ́ ètò ìrìnnà B&T Travel Agency ni wọ́n lọ rán arábìnrin Sílífàtù yìí níṣẹ́ láti bá òun gbé egbòogi olóró sọdá sílẹ̀ òkèèrè. Bákan náà ni ọwọ́ tún tẹ ọkùnrin opó kan, Àríbí Ahmed Ọlásẹ̀yìndé, nínú pápákọ̀ òfurufú ńlá ìlú Èkó lásìkò tó ń lọ́ọ́ ṣe umrah lórílẹ̀‐èdè Saudi Arabia. Ogúnjọ́ oṣù kẹrin ọdún yìí ní ọwọ́ tẹ Àríbí ní tiẹ̀ lẹ́ka tí wọ́n ti ń ṣe àyẹ̀wò ẹrù lápá ibi táwọn èrò tó ń lọ sílùú Medina láti ìpínlẹ̀ Èkó máa ń gbà. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ àjọ NDLEA fi léde lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí ni wọ́n ti ní lásìkò táwọn ń yẹ àwọn báàgì ọkùnrin náà wò ni wọ́n rí oríṣiríṣiì aṣọ léèsì pẹ̀lú nǹkan lúbúlúbú tí wọ́n fi pamọ́ sáàrin ẹ̀. Lásìkò tí wọ́n sì ṣàyẹ̀wò sí kinní funfun lúbúlúbú tó gbé ìwọ̀n bíi kílò 12 yìí dáadáa ni wọ́n rí i pé egbòogi olóró kokéènì ni. Ọkùnrin tó níyàwó òun ti ṣaláìsí àti pé ìpolówó ọjà níṣẹ́ tóun ṣe jẹun ọ̀hún ṣàlàyé pé nǹkan tóun fẹ́ ṣe tẹ́lẹ̀ gan-an ni láti gbé oògùn olóró náà mì, ṣùgbọ́n òun gbé e kúrò lẹ́mìí nígbà tóun kò ti rí orógbó tóun fẹ́ẹ́ fi máa gbìdánwò kinní náà wò gbé mì. Ó ní mílíọ̀nù 2 náírà dín ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, 1.8 million, ní owó iṣẹ́ tó yẹ kóun gbà tóun bá rí kinní náà gbé dé Medina lórílẹ̀‐èdè Saudi Arabia. Ní báyìí, gbogbo wọn ni wọ́n ti wà lákàtà àjọ NDLEA tí ìwádìí tó lóòrìn sì ń tẹ̀síwájú lórí àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Láìpẹ́ ni wọn yóò fojú wọn balẹ̀-ẹjọ́. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.